Ayi. Olúwa gbéra látòdì ọ̀run.
Father, rise from the heaven.
Jà sọ́tún, jà sósì.
Fight to the left and to the right.
Kó mú ìtàn kíkorò kúrò níwájú mi.
To take away bitter story
Mú ìtàn kíkorò kúrò níwájú mi.
from my front. Take it away. Ahead of me.
Ó yá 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 yá. Pray, pray. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Jésù Olúwa. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run.
By the grace of God,
Aago 6 kọjá mo tó kúrò níbí láàárọ̀ yìí.
I left here past 6 this morning.
Àwọn evangelist ń pray lókè.
While the evangelists were still praying.
Èmi ń pray ìsàlẹ̀.
They were praying up while I was in the car praying.
Mo pray tán, mo tún kọ message.
And after the prayer, I had to write down the sermon.
Wá wá pẹ́ dé kì í ṣe tọ̀lẹ.
Coming late is not because we're lazy.
Àárọ̀ àná mo lọ Ìwó.
Yesterday morning, I had to travel to Iwo.
Mo ti wọlé láago 2, mo lọ Abẹ́òkúta.
And when I returned by 2 p.m., I had to depart for Abeokuta.
Mo dé Abẹ́òkúta bí nǹkan bíi past 6.
And I think we returned around past 6.
A ti break tán là ń bọ̀ níbí.
It was after we prayed.
A ti break tán là ń bọ̀ níbí.
We came here after prayer.
Ẹ gbé ọwọ́ yín sókè.
So lift your hands.
Mo lè kó mi láàárọ̀ yìí.
Then I lifted this morning.
Èrò kan ló sọ sí mi nínú lóru.
Something occurred to me.
Pé why tá a gbààwẹ̀ tógun yìí ò mìíràn?
That why is it we fasted and yet the battle is not shaken?
Why pẹ̀lú gbogbo àdúrà tógun yìí ò mìíràn?
Why is it that we pray earnestly and yet the battle is
Why pẹ̀lú ìṣọ́ òru yìí tógun yìí ò mìíràn?
Why is it with all the vigils the battle is not moving?
Àní èrò kan sọ nínú ọkàn mi.
And a thought came to my mind that
Pé igi tó bá ní gbòǹgbò ṣòro wú.
A tree with a root is difficult to uproot.
Igi tí gbòǹgbò ẹ̀ bá jinlẹ̀,
If the root is deep down,
katakata tí ó fà tó mú gbà.
For a caterpillar to approach it, it has to be a strong one.
Mo ti ní ìrírí ẹ̀.
I've had the experience.
Nígbà tí wọ́n bulldoze ilé ọjà ìlú wa,
When the market in my hometown were being bulldozed, it was being bulldozed.
wọ́n bulldoze ẹ̀. Nígbà tí wọ́n kan igi kan,
And when it got to a particular tree,
ẹ̀yin náà mọ̀ pé arèrè ò lẹ́mìí tó ìrókò.
You know that the mentioned tree is not as strong as the oak.
Nígbà tí wọ́n kan igi yẹn,
When they got that,
bí katakata bí bulldozer ṣe tì í,
as the bulldozer was pushing it, it shook on the head but returned to its position.
ó mi orí ẹ̀, ó padà. Bulldozer tún já wá sẹ́yìn, ó tún tì í, ó tún mi orí ẹ̀, ó tún padà.
The bulldozer reversed and hit at it. Yet it shook at the top and went back to its position.
Wọ́n tún gbẹ́ gbogbo díẹ̀.
And they dig round the root.
Bulldozer tún padà yìí, ó tún tì í,
The bulldozer reversed and hit at it again.
ó tún mi orí ẹ̀, ó padà.
Yet it just shook and went back to its position.
Lójijì, ọ̀gá àwọn tó dára ti bulldozer, ó ní kó tún tì
Suddenly, the boss of the people working the bulldozer asked them to push at it, which they did.
ó tì í,
They pushed.
tractor ní chain, ó tì í.
They pushed. The bulldozer pushed.
Ó ní okay, ó ní okay, ó ní mo ti rí nǹkan kan.
And he said, "Okay, I've seen something."
Wọ́n ní kó lọ kó àdá wá.
And they has to go bring cutlasses.
Bí wọ́n wá ń gbẹ́, wọ́n fi ọkọ́ kan gbẹ́.
And they started digging. They were using a to dig.
Wọ́n gé.
And they were cutting, They were cutting the root.
Wọ́n gé gbòǹgbò díẹ̀. Wọ́n ní kó tún tún tì.
And they had the bulldozer to try to push at it again.
Ó tún tì. Ó tún padà. Ọ̀gá yẹn ni mo rí, ó ní mo rí gbòǹgbò ẹ̀.
Yes, he went back to his position. Then the boss said, "I can see the root."
Mi ì lè gbàgbé.
I cannot forget.
Nígbà yẹn mi ì dàgbà.
I was not grown then, but I was about 15 years I cannot forget it.
Bọ̀ mo tó ọmọ ọdún 15. Mi ì lè gbàgbé. Láti ìgbà yẹn, mo ti mọ̀ wípé igi tó bá ní gbòǹgbò,
From that time, I had known a tree that is rooted is difficult to uproot.
ó ṣòro wú. Ogun tó bá ní gbòǹgbò,
A battle or warfare that is rooted, it's difficult to fight.
ó ṣòro jà. Bí láti gbàdúrà.
And this is what we're going to pray.
Gbòǹgbò tí ìṣòro mi sinmi lẹ̀.
The root that my problem
Ara fàyà. Ó yá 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 yá.
Your time.
Torí àti pẹ́ already, mo pẹ́ kí n tó dé.
We are already late because I arrived
I think like we go green 22 after. And ẹ jẹ́ sọ kí ni kẹ́ ń fún mi.
Let me tell you something.
Mo kàwé kan lóru.
I read somewhere at night and I had to read it I've been reading about it, but I've never thought in the manner in which I thought.
Mo tún tún kà. Mo ti máa ń kà mí kí n ronú lọ bẹ́ẹ̀ yẹn. Òru ni mo ní ìrònú mi.
And I had another thinking.
Nígbà tí Ọlọ́run sọ fún Mósè, ẹ ka iye àwọn ọmọ Ísírẹ́lì.
When God told Moses that count the numbers of Israel, count them according to the history of their lineage.
Ẹ kà wọ́n gẹ́gẹ́ bí ìtàn ìdílé wọn. Number chapter 1.
That's Numbers 1, verse 1 to 6.
Verse 1 to 6. Wọ́n ń dárúkọ lọ.
The names were being mentioned.
Nígbà tó dé verse 16, 17, 18.
But when they got to 16, 17, 18,
Yes, somebody read. Number 16, 18, 16, 17, 18. Number 1. Number chapter 1.
Orí kìíní.
Are we there?
Are we there?
Wọ̀nyí ni àwọn tí a yàn ìjọ olórí ẹ̀yà àwọn bàbá wọn.
Yes, ma'am. Olórí ẹ̀yà àwọn bàbá wọn.
Àwọn olórí ẹgbẹgbẹ̀rún ní Ísírẹ́lì.
Yes, ma.
Àti Mósè àti Áárónì.
Yes, ma.
Àwọn ọkùnrin wọ̀nyí tí a pè ní orúkọ.
Yes, ma. Yes, ma.
Wọ́n sì pe gbogbo ìjọ ènìyàn pọ̀ ní ọjọ́ kìíní oṣù kejì.
Ọjọ́ kìíní oṣù kejì. Yes, ma.
Wọ́n sì pìtàn ìran wọn gẹ́gẹ́ bí ìdílé wọn.
Ẹ kí ni ó ṣe? Ẹ gbọ́ ìtàn yín o.
Listen to your history.
Gẹ́gẹ́ bí ìdílé yín o.
According to your family.
Yes, ẹ ẹ ẹ ìsúnmọ́.
Nípa ilé bàbá wọn.
Nípa ilé bàbá wọn.
Gẹ́gẹ́ bí iye orúkọ láti ẹni 30 ọdún lọ àti jù bẹ́ẹ̀ lọ.
Ó tó wọn. Gẹ́gẹ́ bí ìtàn ilé bàbá wọn, gẹ́gẹ́ bí orúkọ ìran wọn.
According to the name of their lineage.
Ẹ gbọ́ ìtàn yín.
Listen to your pedigree.
Kí ni ìtàn náà ti ń pa ń jọ náà?
And what was the history that was shared there?
Let's go back to Genesis 49.
Let's go to Genesis.
Ìtàn tí wọ́n rán wọn létí nìyẹn.
That was when they were being reminded.
Ẹ̀yin lẹ gbàgbé ìtàn.
You are the one that have forgotten history.
Àkọsílẹ̀ ìtàn mọ̀ ń sọ̀rọ̀.
But the history, the record of it is speaking.
Genesis 49
Genesis 49.
From verse 1.
Láti ẹsẹ̀ kìíní.
Jákọ́bù sì pe àwọn ọmọ rẹ̀.
Jacob sì pe àwọn ọmọ rẹ̀.
Ó sì wí pé, ẹ kó ara yín jọ.
Yes. Ẹ kó ara yín jọ.
Kí èmi tó lè wí ohun tí yóò dé bá yín lẹ́yìn fún yín.
Yes. Lẹ́yìn wá ọ̀la. Yes.
Ẹ kó ara yín jọ.
Ẹ kó ara yín jọ.
Kí ẹ sì gbọ́.
Ẹ gbọ́.
Ẹ̀yin ọmọ Kí ẹ sì fetí sí bàbá yín.
Ẹ̀yin ọmọ Jacob. Ẹ fetí sí Ísírẹ́lì bàbá yín. Yes.
Rúbẹ́nì.
Rúbẹ́nì.
Ìwọ ni àkọ́bí Agbára mi.
Ìwọ ni àkọ́bí mi. Agbára mi.
Àti ìpilẹ̀ṣẹ̀.
Ìpilẹ̀ṣẹ̀ mi.
Ipá mi.
Ipá mi.
Títayọ
Títayọ ńlá. Títayọ agbára.
Ẹni rúrú bí omi.
Ẹni rúrú bí omi.
Ìwọ kì yóò lè Torí tí ìwọ
Ìwọ kì yóò lè tayọ. Torí tí wọ́n gorí ẹni bàbá rẹ̀. Ó sì bà á jẹ́.
Ogun orí ogun Àkéte mi.
Orí àkéte. Yes.
Símónì.
Símíọ́nì.
Òun Léfì.
Òun Léfì.
Arákùnrin ni wọ́n.
Let's check verse 5. Arákùnrin ni wọ́n. Yes, ma.
Símónì. Òun Léfì.
Yes, ma.
Arákùnrin ni wọ́n.
Arákùnrin ni wọ́n.
Ohun èlò ìkà.
Ohun èlò ìkà.
Ìdá wọn.
Ní ìdá wọn.
Ọkàn mi.
Ọkàn mi.
Wọ́n má ṣe wọ ìmọ̀
Wọ́n sì wọ ìmọ̀ wọn.
Nínú àjọ wọn.
Nínú àjọ wọn.
Ọlá mi.
Ọlá mi.
Má ṣe bà wọ́n.
Wọ́n sì bá wọn dàpọ̀.
Nítorí pé.
Nítorí pé ní ìbínú wọn.
Ìbínú wọn. Wọ́n pa ọkùnrin kan.
Wọ́n pa ọkùnrin kan.
Àti ní wọn.
Àti ní Gílíkàì. Wọ́n já kẹ́tẹ́kẹ́tẹ́ nípa Yes, ma.
Màlúù. Pàǹtì.
Yes, ma.
Ní ìfibú.
Yes.
Ní ìbínú wọn.
Ìfibú ní ìbínú wọn. Ìfibú ni ó rọrùn ìbínú wọn. Yes.
Àti ìkáàánú wọn.
Àti ìkáàánú wọn.
Nítorí tí ó ní ìkà.
Nítorí tí ó ní ìkà.
Èmi ó pín wọn.
Yes.
Jákọ́bù.
Èmi ò pè wọ́n fi Jákọ́bù ní Jákọ́bù.
Wọn ká ní Ísírẹ́lì.
Yes. Èmi ò tún wọn ká ní Ísírẹ́lì.
Júdà.
Júdà.
Ìwọ lẹni tí àwọn ọkùnrin rẹ yóò máa yìn.
Yes. Yóò máa yìn.
Ọwọ́ rẹ.
Ọwọ́ rẹ.
Yóò wà ní ọ̀run.
Yóò wà ní ọrùn wọn.
Ọrùn àwọn ọ̀tá rẹ. Àwọn ọmọ bàbá rẹ.
Yes.
Yóò forí balẹ̀ níwájú rẹ.
Yóò forí balẹ̀ wájú rẹ̀.
Ọmọ kìnìún ni Júdà.
Ọmọ kìnìún ní Júdà.
Ọmọ mi.
Ọmọ mi.
Ní ibi ọdẹ ni ìwọ ó ti gòkè.
Ẹtú ẹ̀yẹ ká. Ọmọ kìnìún ní Júdà.
Ọmọ kìnìún ni Júdà. Ọmọ mi. Ní ibi ọdẹ ìwọ ó ti gòkè.
Yes. Yes, ma.
Ó bẹ̀rẹ̀.
Verse 10.
Ó sì bá Ọ̀pá aládé.
Verse 10, verse 10. Ọ̀pá aládé.
Yóò ti ọwọ́ Bẹ́ẹ̀ ni olófin kì yóò kúrò láàrin rẹ̀.
Kì yóò tọwọ́ Júdà kúrò. Ó tó Ó tó díẹ̀. Alọ́ 13:14. Bọ̀ nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì tó bá fi mú wọn á fi Mósè léèrè pé Ọ̀pá aládé tá a jogún lọ́wọ́ bàbá tán ní òde kúrò.
When the children They asked Moses, the scepter that we took from our father that was said will not depart from us, where is it?
Ọ̀pá ìdá. Mósè dá wọn lóhùn.
And Moses responded to them, it had been taken.
Wọ́n ti gbà á. Pé ta ló gbà á?
And they said, who took it away?
Wọ́n ti gbà Genesis 38.
They took it in Genesis 38.
Tamari ti gbà lọ́wọ́ ẹ̀.
Tamar took it from him.
Tamari ti gbà nítorí àlè yíyàn.
Tamar took it from him because of they were concubines.
Kẹ̀kẹ́ kì í bí ẹlẹ́rìí.
Let me ask you something.
Ṣé wọ́n ti gbọ̀ pọ̀ ẹ̀?
Hope you have not taken your scepter.
Ẹ sọ ọ̀pá tó ń fọ́dún àtàwẹ̀ wáyìí.
This scepter that you are searching for.
Ṣé àwọn bàbá yín ò ti jù nù?
Fasting and prayer. Hope your fathers have not lost it.
Ibi nìkan wà.
This is where the problem lies.
Tó o dá lè dájẹ́ mọ̀.
Are you able to recognize your father's house?
Ṣé o dá mọ̀?
Don't you recognize it?
Àǹtí ṣe ẹ dá máa ń fúnra ẹni mọ́ mi yín mọ̀.
I said, oh, Auntie, don't you know your mommy's friend?
Ẹ̀yin náà mọ̀ tí mo sọ, ẹ̀yin náà mọ̀. Ẹ mọ̀ tí mo sọ yìí.
You know what I'm saying?
Ọ̀pá aládé ìdá.
Where is this scepter?
Mósè ni wọ́n ti gbà á.
And Moses said, it has been taken away.
Wọ́n ti gbà á.
It has been taken away.
Ẹ sọ 13 mà.
Sídónì ni yóò máa gbé èbúté òkun. Òun ni yóò sì máa wá fún èbúté ọkọ̀.
Yes, ma. Yes ma.
Ìpìlẹ̀ rẹ̀ yóò sì dé Sídónì.
Yes ma.
Isakari ní kẹ́tẹ́kẹ́tẹ́ tí ó lera.
Isakari. Òní kẹ́tẹ́kẹ́tẹ́ tí ó lera.
Ó sì dùbúlẹ̀ láàrin àwọn agbo àgùntàn.
Máa gbọ́. Máa gbọ́.
Ó sì rí i pé
Ó dùbúlẹ̀ láàrin agbo àgùntàn. Ó rí pé ibẹ̀ dáa.
Ó rí i pé
Ó sì tẹ́ èjìká ẹsẹ̀. Ó yà sọ́mọ́.
Ó sì rí i pé ìsinmi dára.
Ìsinmi dáa.
Ilẹ̀ náà Ó wuni.
Ní ilẹ̀ náà. Ó wuni.
Ó sì tẹ́ èjìká rẹ̀ láti rẹrù.
Ó tẹ́ èjìká rẹ̀ láti rẹrù.
Òun sì di ẹni.
Ó rí pé ilẹ̀ yẹn dáa. Ó sì sọ rẹ̀ dá láàrú. Àwọn ọmọ wa rí pé ilẹ̀ yẹn dáa.
A servant.
Wọ́n dẹ̀ di afọ toilet ní Amẹ́ríkà.
Some people saw that the land was good and they turned to
Àwọn ọmọ wa rí pé ilẹ̀ yẹn dáa.
Some people say the land was good
Wọ́n dẹ̀ lọ Malaysia lọ roko tí wọ́n lérò bí.
and they got to Malaysia to
Àwọn ọmọ wa rí pé ilẹ̀ yẹn dáa. Wọ́n dẹ̀ lọ sí Ghana ní UK.
And they traveled to UK to become gardeners.
Wọ́n rí pé ilẹ̀ yẹn dáa.
You know, the land is
Àwọn ọmọ wa dẹ̀ di pampers fún ìyá àgbàlagbà ní Amẹ́ríkà kan lè kówó wálé.
Yes, our children are taking care of people in America so that they can bring home money.
A ò dá Isakari ní arẹ́rù.
Issachar,
Ṣùgbọ́n ẹwà ilẹ̀ náà ó sọ Isakari di ẹrú.
which turned Issachar to a servant.
Ó bẹ̀ yẹn wọn adé sọ pé wọn alágbàáyé yóò yà ẹlẹ́nu pẹ̀lú àkórí wo ni bàbá yìí fẹ́ sọ láàárọ̀ yìí.
For our members that are online, I'm sure you're wondering what kind of this morning.
Wọ́n ní pé ilẹ̀ yẹn dáa.
They saw the land
Ó tẹ́ èjìká ẹ̀.
and it was good for the shoulder.
Ẹ má wà aláàrú mọ́.
Do not seek for a servant Someone did not call him a servant, but himself, he brought down his shoulder.
Ẹnikẹ́ni ò pè láláàrú. Fún rẹ̀ ló tẹ́ èjìká rẹ̀. Ìtàn yẹn ni wọ́n ní kí
That was the history
lọ́lọ́ ní wọ́n sì rán wọn létí ìtàn lé wọn o.
that Moses said God said remind them of the history of their family.
Yes, Ebere 14 kan tó bẹ̀rẹ̀. Màá fi kíní kan yìí. Yes.
Isakari ní kẹ́tẹ́kẹ́tẹ́ tí ó lera tí ó dùbúlẹ̀ láàrin àwọn agbo ẹran
Ó ní kẹ́tẹ́kẹ́tẹ́ tí ó lera. Ó dùbúlẹ̀ láàrin àwọn agbo àgùntàn.
Ó sì rí i pé ìsinmi dára àti ilẹ̀ náà pé ó wuni.
Ó rí pé ìsinmi dára. Àti ilẹ̀ náà ó wuni.
Ó sì tẹ́ èjìká rẹ̀ láti rẹrù.
Ó tẹ́ èjìká rẹ̀ Láti rẹrù.
Ó sì di ẹni ìsìnrú.
Ó di ẹni ìsìn. Ó di kíni sá?
Turned to a servant.
Torí àdúrà tó gbà ẹ bàbá bàbá mú mi jáde o. Bàbá mú mi já gbangba. Ìwọ kọ́. Ẹnìkan ló ta ìsílẹ̀ sí lónú ìdílé.
Sold you into tribute.
Ẹnìkan tún gbé èkó ẹ̀ ọ̀run kò wọnú lẹ́yìn pẹ̀lú nítorí pé ilẹ̀ ń dà. Wọ́n gbé ní ilẹ̀ wa Boko Haram ń jà.
Someone said
Àwọn Fúlàní ẹ̀sán wọ́n ń jà. Àwọn kidnapper ń jà. Mo ti sẹ́wọ́ ẹbí yìí. Wọ́n kó ìyàwó àtọmọdé wa. Ẹ máa gbà ó.
I bring my wife and kids so that they can't be in servitude.
Àkórí mi ni pé
My title is
yíyí ìtàn kíkorò padà.
Turning Around Bitter Times.
Yíyí
Turning around a bad time.
Ṣé a ó lè yí láàárọ̀ yìí?
Bitter time. Are we going to be able to turn it around this morning?
Ohun tí kò yé ni pé
What you don't understand is
gbogbo ìrìn àjò ayé pátá
all the life journey
ó dá lórí ìtàn.
Is dependent on our history.
Ohun tí mò ń ṣe yìí,
What I'm doing, I'm writing a story.
ìtàn kan ni mò ń kọ. Bọ̀dá. Nígbà tí dáàdi ẹ̀ gbowó owó kòkó rẹ̀ lẹ́ẹ̀kan lọ́dún jọ sí tí ò kó lẹ̀ tó lọ kó fún àlè tó yẹ kó lọ school tí ò fi rẹ́ school.
When your father took his money for And instead of
Ìtàn ọjọ́ iwájú ló kọ́, ó ní ìtàn òní tẹ̀ka.
He has just written an history which you are reading today.
Wọ́n sọ nínú ìdílé nínú ìtàn àwọn ìlú kan pé ọmọ aṣàlẹ̀ jẹjẹ bí ẹni òkú
It's been shared in the history of some town that they take care of their mistresses as if they have never
That is bó tilẹ̀ kí ìyàwó ní ó fàyè.
So no matter how beautiful the housewife
Òní lójú rere wọn. Fọ àlè ìbá dúdú bí àpáàdì.
But how dark the concubine mistress is, to give the
Òní ọmọ gbówó wọn. Ìbá ìbá gbóná bí àpáàdì.
Even if it's as dark as
Òní ọmọ gbowó lọ wọn.
hell, hellfire.
Torí pé wọ́n ti kọ ìtàn náà lẹ̀.
Because that story has been written to say in this house, they take care of their concubines as if they have never sighted a woman.
Pé nínú ilé yìí wọ́n máa ń sàlẹ̀ jẹjẹ bí ẹni òdòdó Tilé tí yàrá wọn ò ní ìdí kan tán náà.
The one in their room that is
Tí wọ́n bá ti tí iná bá ti lọ, wọ́n á rí, wọ́n á rí.
She's beautiful.
Bọ̀ eléyìí ti gbọ́ lọ wọ́n ta.
To see in the dark.
Pé ọ̀tọ̀ náà yẹ ìyá wọn pé àṣẹyìn wà mẹ́.
Even if you put on the light, you won't see her.
Torí pé ìtàn tí wọ́n kọ fún wọn.
That's because of the story that written concerning them, that they take care of concubines.
Ọmọ sàlẹ̀ jẹjẹ. Ẹ̀sà ogun yẹn á sọ̀rọ̀ ọjà.
The battle will be difficult to
Nígbà tí ìtàn kíkorò ń bẹ ní ìpìlẹ̀.
when there is bitter story or history.
Àgbàdo aláàárọ̀ yìí o.
You're gonna have to pray this morning.
Bóyá o gbọ́ nínú ìtàn pé màmá ẹ ló pa bàbá ẹ.
Maybe you've heard it in history that your mother killed your father.
Mo dáràn.
Then you are in trouble.
Ìtàn kíkorò ló ká.
You are reading a bitter story.
Bóyá o gbọ́ nínú ìtàn pé àjẹ́ nìyá bàbá ẹ.
Maybe you've heard in history that your mother, your grandma is a witch.
Ẹ̀kọ́ àwọn ọmọ ológun tó mú balẹ̀ ń béèrè.
The cry of the glorious children killed by her we require because he has story.
Wọ́n ti kọ́ Ó bá ní wọ́n ṣe.
The Lord
Pè wọ́n jọ. Rán wọn létí.
Remind
Kà sí wọn létí. Ìtàn ìdílé wọn gẹ́gẹ́ bí orúkọ bàbá wọn.
of their family according to their father.
Mose náà ní no problem.
And Moses said there is no problem.
Ẹ jẹ́ ká tán sọ ọjọ́ sí.
Let me read the history of You children
Ẹ̀yin ọmọ Jacob. Ẹ kóra yín jọ. Ẹ gbọ́ tó ṣẹlẹ̀ lẹ́yìn wa ọ̀la.
Happen tomorrow.
Ẹ gbọ́ tó dé báyìí lọ́la.
Listen to what will be holding.
Jacob sọ pé tí ó ṣẹlẹ̀ lónìí, ó ní tí ó mọ̀ ṣẹlẹ̀ lọ́la.
Moses did not say what will
Pé tó bá dọ̀la tẹ́ ẹ bá gbọ́ di ẹ má bẹ̀rù, àkọọ́lẹ̀ mi ni.
When you are cursed, the world, do not be afraid. It is my
Èyí mo pàṣẹ nígbà tí mo ń sọ lẹ́ẹ̀kan tí wọ́n dá mi lọ ní ìgbà méje, ìwé ìtàn kíkorò nídìílé yìí. Oh my God! Iná sọ lára. Ogun tí a bá jìjà kadì jù wọ́n lọ.
The battle we're waging war against is bigger than us.
Torí ìtàn ló ṣagbátẹrù ẹ̀.
Because the history precipitated it.
Ṣó ń yé wa?
Do you understand?
Ẹ mà dákẹ́ láàárọ̀ ìkẹ́.
You're quiet this morning.
Ogun yẹn lè púpọ̀.
The battle is a strong one.
Ilẹ̀ tí ò tójú ẹni sú. Òkun ẹ̀ ṣòro rìn.
A dust that does not dawn in one's knowledge is difficult for one to maneuver.
Afọ́jú bíi mẹkáníìkì orílẹ̀-èdè Nàìjíríà ò tí sí. Àwọn kì í diagnose mọ́tò jẹ́ mọ́tò ọ̀bọ̀. Wọ́n bá ti wá.
There is no blind man
Ó lè ṣe kó kékeré lọ́sọ̀nù. Wọ́n á ní arms yìí láti.
They don't diagnose before they declare.
Kò lè sí tó lé arms.
They will declare they need to There is nothing because they did not manufacture the vehicle.
Torí pé kì í sẹ́yìn náà ṣe mọ́tò. Wọ́n kàn guess ni.
They are just it's a guess game for them.
Wọ́n á ní arms yìí láti. Wọ́n á tún change arms yìí ọmọ ọdún kéde dùn.
Going to change the arm and yet the problem.
Àní ló arms lè la change ẹja change upper arms.
We persist and they will say, "Okay, maybe we should."
Wọ́n rẹ̀ tí ìdẹ́gbẹ́ ń lọ.
And they are yet to get to the problem.
Kí á tó gẹ̀ẹ́tì tí ń ṣe mọ́tò yẹn.
Before they will be able to get to the They would have
Wọ́n ti sọ mọ́tò ní aláàbọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni ọmọ gbá ọmọ gbá lórí kí ni ó bàjẹ́ àní àtúnṣe náà ni.
The sound will be different. They will still tell you, "Yes, we're still working on it. We're repairing it."
Torí ilẹ̀ tí ò tójú ẹni sú.
Because it's a night that is not done in one
Olùfẹ́, má kú sí yàrá wẹ̀.
Beloved, do not die in the chamber of
O sì béèrè fún àṣírí.
Why not ask for secrets?
Hello.
Right.
Mo máa ń sọ ní Ìgbà.
I do say it many times.
Tó o bá rí ọkùnrin tó ṣìyàwó fẹ́,
If you see a man that is married, that married the wrong woman, go and seek about the mother.
lọ wádìí ìyá ẹ̀. Lọ wádìí ìyá ẹ̀.
Go find out about the mother.
Ṣé ìyá ẹ̀ gẹ̀yìn sàṣìfẹ́ fún bàbá ẹ̀?
Are you sure the mother is not even a mistake for the husband, the father?
Tó bá wà ní ọ́fíìsì tí Olúwa fi mí sí, wà á kẹ́kọ̀ọ́ púpọ̀.
If you are in the office, the Lord has put lot.
Àgbàdo ni mo kọ́ àwọn ẹ̀ ní nǹkan bíi ìyá two thousand and 2005.
We're praying, and you mentioned here, I will take some people to Ikoyi Mountain.
Akọ́yàn lọ sí orí òkè Ìkòyí. À lọ pray. Àgbàdua bí àwọn Olódùmarè.
We pray while we were praying, and the
Báyìí ni Olúwa wí, obìnrin kan wà bí ọkọ tó wà ní ẹ̀ òun ló fi fẹ́.
You're married to, you're married to sham.
Ah, mi ò rí ọjọ́ tó kọ̀rọ̀ bí ọjọ́ yẹn rí.
I've not seen such a bitter day as such.
Àsọmọ tó súnmọ́ mi lórí ní ẹ̀fọ́ fẹ́.
I didn't know that the person being referred to was close to me.
Gbọ́, èmi ni Olúwa, mi ò ní jó bímọ ní ilẹ̀ náà.
The Lord said, I am I will not allow you to And I will put an end to when fire fall down.
Máa fòpin sí ìgbéyàwó yẹn nígbà tí iná bá bọ́ọ̀lẹ̀. Excuse me. Arákùnrin yìí padà kú ní year 2011.
The woman ended up dying in 2011 without leaving an issue in that family.
Kò fi ọmọ ẹyọ kan sínú ilé. Torí oògùn ló fi fẹ́.
Because she married the man through sham.
Àǹtí, kí ló fi fẹ́ ọkọ ẹ̀?
My sister, how did you marry your husband?
Wàhálà dé. Ṣé ìṣe tìró?
What did he
Wọn kọ́ máa yí ẹ.
Hope you understand.
Kí ló fi fẹ́?
What did he use?
Ìtàn tó ń kọ yìí
This story you're writing is going to be difficult to read tomorrow.
yóò sọ̀rọ̀ ká lọ́la ọ̀. Ó máa sọ̀rọ̀ ká ọ́.
It will be difficult to read.
Àwọn bàbá pé ìyàwó tá a fi tó fẹ́.
Our father said, the wife married in the the dance floor.
Àwọn olóńgbò mẹ́. Àwọn Àwọn oní àtàní àjọ àtàní jọlá ẹ̀rú.
Who are the people dancing?
Tí ìjáde lé ìran tí ó wò lọ nìyẹn.
That's how she will be a spectator.
Lórí ijó ni wọ́n fi fẹ́.
Because she was married through dance.
Ń pàrékè fún wọn pàrékè. Má jẹ́ òyà pẹ̀lú.
Do not be surprised.
Kí ni ìpìlẹ̀ rẹ ń sọ?
What is your foundation saying?
Ẹ̀sà tí ìtàn kan là ń bá jìjàkadì tá a ti borí. Mósè ká ìtàn ìdílé wọn fún wọn.
The story was Moses read the history of their family.
Gẹ́gẹ́ bí orúkọ bàbá wọn. Mósè náà ní no problem. Ó ní ẹja sí Genesis 49.
He said, "Okay, let's go back to Genesis This is the history of your family.
Èyí ni ìtàn ìdílé yín. Ó bẹ̀rẹ̀ sí ka ìtàn kíkọ lọ.
And he started reading bitter history.
Orí ẹni tí màá ti dúró bẹ̀ ní orí Isakari.
I'm going to stop on Issachar.
Jẹ́ ọ̀pá aládé ta tiẹ̀ ní òní tọwọ́ Júdà kúrò tí Dámárì gbà lọ́wọ́ Júdà.
The scepter that that they will not take away from
Àgbèrè ló gbà. Mọ́ kanra mọ́ ìyàwó ẹ̀, ìwọ náà mọ bí orin dé.
Stop around your wife.
My friend, ọba ìyá tó ń gùn tó dìde tó gùn òkè dìde.
You know the
Wọ́n náà mọ alárò fún ẹ. Alárò fún ẹjọ́ yẹn.
Glory didn't. Even though you had like
Ó ń lọ ọmọbìnrin yẹn ní. Ah, ó ní ẹ máa credit account ẹ ọmọ yẹn no problem, account yẹn fìyẹn lẹ̀.
You told the lady
Mo like ẹ àgàmọ́ ọ̀gọ̀ ògo ẹni ọba mú ó sì bá
and he told you, "Don't worry, don't worry about the money," because in her mind she would rather have the glory, and that she took off.
Torí ẹ máa ti kú láyé.
And you're telling her, "Don't worry, I'll die because of you."
Torí ọmọ ẹ̀kú.
You're not dying because of your child.
Hello, ẹnu dídùn ni ó fi ń yàlè.
I stood
Wọ́n lè sọ̀rọ̀ kó ló fẹ́ kó tẹ́ dìlẹ̀.
You'll be able to get a concubine because if you tell her a bad story or a bitter story, of course she won't give herself to you.
Owó tó fún yẹn kékeré tiẹ̀ ní.
And he'll tell you the money you are giving up to me is not little.
Mo máa láìkẹ́ gan.
But I like it. I like it.
Ìgbàkọ́ ẹ má wùjẹ tí ń fọ́ra mọ́rò kò fẹ́ràn ẹ débẹ̀.
Don't think that rubbing a hand on your
Ìtọ́ tẹ̀lé wáyé ní iyọ̀. Àgbà tí ẹ bá yọ fíùsì lára mítà. Iná torí òkú débi mítà, iná ò ní wọlé náà. Bí owó ẹ̀ sókè. Bí mo fẹ́ kó kẹ́.
Lift your hand.
Pé bàbá mi ò. Ó tí a fi ìtàn gbà lọ́wọ́ mi. Àánú dàgbàdà. Ó yá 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 yá.
Ẹ wo èrò bí ẹnu ọ̀nà.
Here people are coming.
Báwo ni Ọlọ́run ṣe ní yí padà?
Why won't God turn it
Ó débi kí ó jẹ́ kí ìdílé sẹ́lẹ̀ wá mi lásán.
And I will not allow the to seek me in vain.
Àní mo pa á láṣẹ.
I
Ó ní pa lásán láàárín. Ní ibi tó wà, ọwọ́ ọ̀run yóò kà ọ́ mọ́ bẹ́ẹ̀.
Where you hurt,
Yíyí ìtàn kíkorò padà.
Turning around bitter story.
Yíyí ìtàn kíkorò padà.
Turning around bitter story.
Sá ọ̀pọ̀ àwọn alágbára tí wọ́n fẹ́ yí ìtàn yẹn padà, wọn ò rí yí.
Many of the mighty men that desire to turn around the history were not able to do that.
Àánú Mósè ló ṣe mí.
I pity Moses.
Mo dé Deuteronomy 33, Mósè notice kìíní kan pé ìwé ìtàn tí mo kà lónìí.
When he got to Deuteronomy 33, To say the history that I read that,
Àṣẹ àbọ̀.
So which means we are not delivered.
Nígbà tí Mósè gbóòórùn Kénáánì tán ní òpin nípa iṣẹ́.
Where Moses could perceive Canaan, the hand came to his work, he could look Canaan and the whole I remember the sin of hope
Mósè wo Kénáánì. Bàbá àgbà wípé Mósè. Mo rántí ẹ̀ṣẹ̀ tó ní. Níbi tó ti yẹ̀yẹ́ mi wájú àwọn àyànfẹ́.
And where you made mockery of me in the presence of the river.
Níbi omi mẹ́rin wà. Àkókò tó mo bẹ̀rẹ̀ fún ẹ̀san.
It's time vengeance.
Mo pa á ní àṣẹ. Owó àwọn ti pẹ́ fún ẹ̀san lé bàbá. Ẹ̀mí máa ń gbẹ̀sẹ̀ lé. Eré ni wọ́n ṣe pé
Moses thought it was a joke.
ó ní Olúwa rántí o.
He said, "The Lord, remember,
Mo sì pẹ̀ fáwọn ọmọ Ísírẹ́lì o.
I pleaded for Israel when you were angry with them.
Nígbà tó bínú sí wọn o. Ó yẹ kó dárí jèmi náà.
You ought to forgive me as well."
Olúwa ní no problem.
And the Lord said, "There is no issue.
Mo ní tẹ̀sí lọ àdúrà ìsìpẹ̀.
I am interested in the mercy of
Mo lè máa gbọ́ àdúrà ìsìpẹ̀. Nígbà Mósè, nígbà Ísírẹ́lì ṣẹ̀ mí lẹ́ẹ̀mẹ́ta.
I do respond to that, even when Israel sinned against me three times.
Ìwọ ló ṣìpẹ̀ fún wọn.
You were the one that pleaded on And I, Moses, you have offended.
Mo sì gbọ́. Mósè, ìwọ ṣẹ̀ mí. Ísírẹ́lì ò ṣìpẹ̀ fún ẹ.
Israel did not.
Kájá ṣìpẹ̀ fún mi ni.
If they are pleaded, maybe I would have But in as much as I plead for you, I'm not going to forgive.
Ìgbàgbọ́. Níwọ̀n tí o ti ṣìpẹ̀ fún ẹ. Mi ò gbà. Mósè máa bọ̀.
Moses, come to me.
Bàbá yìí ni Mósè gun Pisgah.
And Moses climbed Mount In Jordan.
Ní Mount Nebo ní ilẹ̀ Jordan. Àbó ti dé òkè náà.
And as he got to the the Lord said, "I love you."
Bọ́lá ni Mósè, mo fẹ́ràn ẹ̀. Ìwọ ní ọlọ́kà tuntun jùlọ.
You are the most The Moses In vision, but you
Gbogbo àwọn wòlíì rí mi nù àlá. Ìwọ rí mi ojú kan lójú. Ìwọ ni ẹni tí mo fi àkọ́yé sí mi hàn.
You are the one that You are the one that You are the one You are the one
Ìwọ ni ẹni tó rí ògo mi. Ìwọ ni tó rí àlá mi. Ìwọ ni tó mọ ẹ̀mí sí mi. Ìwọ ni tó mọ ìwà mi. Ní ti àwọn wòlíì yòókù, òwe ni mo pa fún wọn.
But Prophet, I talk to them proverbially.
Torí ẹ̀, Mósè, ibi ẹ lọ rè.
Because of Moses, this is where you headed.
Ẹ ti rìn fún 39 years plus ní aginjù.
You have what? 39 years over in the But from here to where you're going, it's going to take you just 11 days.
Láti bí síbi tẹ́ lọ, ọjọ́ 11 ló kù. Wọ́n ọ̀gbun tó ń wọ̀ yẹn, ó ní ọ̀gbun odò iyọ̀.
You see the depth is the depth and the mountain you see That is where Jericho is.
Òkè tó ń wọ̀ yẹn, Kénáánì lẹ́dẹ́. Ibẹ̀ ní Jẹ́ríkò wà. Mósè, wo ògo ilẹ̀ náà.
Moses, look at the glory of the Look at the beauty of Look at the At all the Lord Moses, give me your soul, which I give
Wo ẹwà ilẹ̀ náà. Wo ọ̀pẹ tó wà lẹ̀ náà. Wo gbogbo ìrísí tó wà lẹ̀ náà. Mósè, bá mú ẹ̀mí ẹ̀. Èyí tí mo fún ẹ. Tó bá kú ọjọ́ kan kó ṣàṣeyọrí.
Just a day for you to be successful.
Ègún lẹ́yìn ò ní bẹ̀rẹ̀ lọ́wọ́. Bàbá mi ò. Ẹgbẹ́sẹ̀ lẹ́ẹ̀gún lé bàbá mi. Tó dìde lòdì sí àṣeyọrí. Ó yá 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 yá. Ègún tó dìde lòdì sí àṣeyọrí. Ẹgbẹ́sẹ̀ lé. Ẹgbẹ́sẹ̀ lé. Ẹgbẹ́sẹ̀ lé. Múnà sí àtàrà bàṣẹ. Lẹ́kọ̀ọ́ sọ̀rọ̀ yẹ kẹrù. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Jésù Olúwa. This Camry LSD 433W, wọ́n ní ẹ̀ wind up, òjò ń rọ̀ sínú mọ́tò yìí. Ẹ lọ ṣe báyìí, ẹ bọ́ èrò umbrella kẹfì lọ́mọ wind up.
If not, omi àwọn ìyálé nínú mọ́tò náà.
Instead of Because the
Ibẹ̀ ibi yìí ni nǹkan wà.
This is where the trouble lies.
Sá, àwọn ọmọ wòlíì pé àwọn náà fẹ́ ká tó bẹ̀rẹ̀ sọ̀rọ̀ anyway.
The sons of the prophet,
Torí mi ò sùn.
They started They started
To one level. Tó wà lẹ́bẹ̀rẹ̀ sọ̀rọ̀. Inú mọ́tò wọn àmọ́ pé ọkọ̀ sọ̀kalẹ̀ kó pé lọ́wọ́.
I prayed around and the watchmen were on the torchlight.
Àwọn ọlọ́dẹ tán tán náà wọ́n wọ́n. Okay, pray. Owó tí mo kà débẹ̀.
But the minute I got to that,
Ara mi rọ̀
I was
pé wá
to say, alas,
níwọ̀n tí ìtàn kíkorò bá wà,
in as much there is bitter story, The battle warfare will be difficult.
ogun ìyá sọ̀rọ̀ jà. Kò lè yẹ.
You cannot
Ìdílé Abraham ní kọ́ńpìlẹ̀.
Ask from the family.
Àwọn náà lè ròyìn fún ẹ.
They are the one that can tell you.
Sá Ọlọ́run dá májẹ̀mú ìfẹ́ àti májẹ̀mú ìran àti ìpìlẹ̀ ayé pẹ̀lú Abrahamu.
The Lord created the covenant covenant and that of foundation.
Mo rò pé Olúwa yóò fòpin sí ègún tó wà ní Abrahamu torí Abrahamu ni.
I thought the Lord In Abraham's Of him, because his father Terah was barren.
Torí Tẹ́rà bàbá ẹ̀. Àgàn Now ẹ tí Ọlọ́run wá pè ní ọ̀rẹ́.
The one that God called his
Okay, for example, jẹ̀bi léèrè sá.
Let me ask you, sir.
Ẹ má bọ̀ sá, ẹ má bọ̀ sá. Èmi ni ọ̀rẹ́ yín sá.
I am your
Tímọ́tímọ́, ọ̀rẹ́ ìmùlẹ̀ bíi Jonathan àti David.
Confidential Like David and Jonathan.
Now mi wà ní owó kan. Ẹ̀dẹ̀ ni.
I don't have a particular And you know that I need.
Ẹ̀dẹ̀ mọ̀ pé mo ní ìdí ẹ̀. Ṣé kí n tó bẹ̀rẹ̀ ẹ̀ ní ẹ̀kọ́ ní sọ fún ẹ fún mi lówó yẹn?
Won't you give me the money?
Màá sọ bẹ́ẹ̀.
Won't you tell me?
Now mo tún wá bẹ̀rẹ̀, ọ̀rẹ́ mi, owó tí wọ́n wá ní mọ̀ tí rí.
Say, my friend, the money that
Ó ní sọ bá wá owó díẹ̀ ẹ ò ní fún mi sá.
Máa fún yín
the money for me.
Máa fún yín nígbà tí mo ní.
I'll give you in as much as I have.
God bless you. Wọ́n ní nígbà táwọn ní.
Say once he has Abraham was seeking God has child.
Abrahamu wá ọmọ. Ọlọ́run ní ọmọ lọ́dọ̀. Nígbà ọ̀yá Abraham pé ìlérí ní ìlérí ní ìlérí ló ń ṣe é fún mi.
It got to a point Abraham told him, you are just making Yet you call me your friend.
Ó sì pè mí lọ́rẹ̀ rẹ. Ọmọ ńkọ́?
Where is the child?
Ọ̀gá Abraham máa fún ẹ lọ.
And said, Abraham, I'll give you a child.
Máa fún ẹ, máa fún ẹ.
I will give you a child.
Máa fún ẹ ní ọmọ náà.
I'll give you the child.
Àbá yìí
And this,
ni Abraham náà kàwé ìtàn kan náà.
Abraham read the same.
Òun náà rìnrìn ègún náà.
He walked in the According to the
Gẹ́gẹ́ bí ìtàn ìdílé bàbá ẹ̀. Ibi ni kò ti gbé ọwọ́ ẹ̀ sókè.
This is where you're And I want you to pray.
Mo fẹ́ kó gbàdúrà. Ègún tí ń fojú ọmọdé wa gbolẹ̀. Iná sọ lára. Ọ̀yá rẹ̀. Yes. Olúwa. Nígbà tí Mósè rí pé ègún imú náà mọ́lẹ̀.
When Moses could see that he was also being afflicted by the curse, because there was sign of disgrace on him.
Torí pé Àmì àṣìṣe dé. Lẹ́yìn sáré fi yẹn from verse 1.
3. Quickly show you.
Èyí ni ìrètí Mósè sùn. Tí Mósè ènìyàn Ọlọ́run wí fún àwọn ọmọ Ísírẹ́lì kí ó tó kú. Èyí ni ìre tí Mósè ènìyàn Ọlọ́run wí fún àwọn ọmọ Ísírẹ́lì. Ó rí pé wàhálà wà o.
You could see there was trouble.
Àfìgbà tí ègún Genesis chapter 5 yìí, chapter 49 verse 5 yìí, àfìgbà tó mọ̀ náà mọ́lẹ̀.
Until the curses in Genesis
Bàbá, mo rò pé tiré mi.
4:10. He said, Lord, I thought you have cancelled it.
Ọlọ́run ní Mósè ò ṣe mistake.
But the Lord said, Moses, you made a mistake.
Èmi yìí yọjú ràn.
I do not I mind my business.
Ohun téèyàn bá fi lọ̀ mí mo mọ̀ sí.
It's whatever you
O kẹ́kọ̀ọ́ lára Abraham bàbá yín gan fún ẹ.
do. Didn't you learn from Abraham, your father?
Mi ìyọjú náà.
I do not go beyond my boundary.
Iṣẹ́ tí mo rán ọ sáwọn ọmọ Ísírẹ́lì ló béèrè lọ́wọ́ mi, ò béèrè nípa ègún lé yín.
It's the work that I've given unto you to do for the Israelite that you're asking of me.
Ọ̀rọ̀ ò bá mi sọ yẹn.
Of your family.
Àní tí ò yé ẹ̀yìn ìránṣẹ́ Ọlọ́run.
I want you, the servant
Nígbà tá a bá gbọ́ gẹ́gẹ́ bí pàtí tó Olódùmarè.
But we call you as
Òróró yóò wà lórí, ègún yóò wà nínú ẹ̀jẹ̀.
Anointing upon your head, but there will be curses in your blood.
Yá. Àwọn jẹ́ sọ fún ẹ.
Let me tell you,
Ohun tí orí ru ẹ̀jẹ̀ yóò yìí nà.
whatever you have upon your head, blood will overturn it.
Torí wọn lọ ti kú pé ẹ̀mí ara ń bẹ nínú ẹ̀jẹ̀ àti fún wa láti ṣètùtù nínú ọkàn mi. Nítorí ẹ̀jẹ̀ ní ṣètùtù fún ọkàn.
The soul is in the Says the word.
Ẹ̀jẹ̀ lágbára jù ẹ lọ. Torí láìsí ẹ̀jẹ̀ kò sí ìrètí yè.
Because without blood there is no
Níwọ̀n tí ẹ̀jẹ̀ bá ń bẹ lára, ègún yóò máa fọ̀ síbẹ̀.
As long as you have blood in your veins, the curse will speak.
Torí ẹ̀jẹ̀ ló fi jọ ìran yín.
Because it's the blood that you use to
Èmi àti ẹ̀ lè jọra.
You and I can resemble, but we are not related.
A ò papọ̀. Ẹ̀jẹ̀ ilé bàbá mi ní bẹ lára mi.
Because I have the blood of my father's house and you have your own father's blood in your
Tí ilé bàbá ẹ̀ bẹ lára mi. Ẹnìkan tí èmi àti ẹ̀ lè nínú ẹ̀jẹ̀ kan náà díẹ̀.
The person that I can have a similar blood
Ọ̀gá wọn tó dúró yìí.
is not aside from the man standing next here because
Torí ẹ̀jẹ̀ mi. Kì í ṣe gbogbo ẹ̀jẹ̀ gan náà.
And it's not all the blood.
Díẹ̀ ó yàtọ̀.
Some will be different.
Èyí tí mo gbé lára bàbá mi.
The one I took from my father and the one he inherited from his father
Àti tó náà gbé lára bàbá àti èyí tí ó papọ̀.
will join together.
Eléyìí tí ó papọ̀.
The one that will join together, will mix together, is the one that we took from our grandfather.
Ó ní ẹ̀jẹ̀ tá a jọ gbé lára bàbá bàbá. Ó yẹ.
You don't understand.
Òróró yóò máa ṣiṣẹ́ orí.
The anointing will be working on the head, but the curse will be working in the blood.
Ègún yóò máa ṣiṣẹ́ inú ẹ̀jẹ̀. Ibi ìlú ti gbàdúrà.
This is where you're going to pray.
Wà á pè iná bí àrá.
You shout fire.
Orúkọ Jésù yẹn yóò lé.
You shout the name of Jesus.
Iná bọ́ọ̀lù ẹ̀jẹ̀ mi.
Fire fall on my blood.
Ìtàn kíkorò sàjáde.
Bitter
Ó yá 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 yá. Jésù Olúwa. Mósè ènìyàn Ọlọ́run sọ ní Deuteronomy chapter 3 verse 6. Ó ní kí Rúbẹ́nì òye kó ìní rẹ̀ bá ṣe wọ́n wọ̀n. Àwọn ọmọ Rúbẹ́nì ní ó ṣe mistake.
But the children of Reuben responded that concerning us, we are not going to Israel.
Ní tiwa o. A ò lọ Ísírẹ́lì. Ẹ fi wálẹ̀ ní bèbè Jọ́dánì.
Leave us at the front of Jordan.
Àwọn ọmọ Rúbẹ́nì wọ́n délẹ̀ lérí.
They didn't get to the promised land.
Wọn ò sì ní ìpín nílẹ̀ ìlérí.
Neither did they have possession in Israel.
Bí mo ti fẹ́ kó gbàdúrà.
This is where I want to pray.
Wò mí. Ìtàn tó takò tí mo fẹ́ dà.
The history that is antagonizing what I should be, my destiny.
Dòní dòní mo fẹ́ kó gbàrà ìkúndẹ̀dà ó máa já kiri bí o bá wà ní. Ìtàn tó takò tí mo fẹ́ dà.
The history that is opposing what
Iná sọ́lọ́ra. Ó yá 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 yá. Wọ́n lọ sẹ́yìn. Ẹgbẹ́ wa. Ìtàn tó takò ọ̀la mi. Ìtàn tó takò ọ̀la mi. Iná sọ́lọ́ra. Iná sọ́lọ́ra. Iná sọ́lọ́ra. Yes. Olúwa. Ní ọjọ́ Tuesday, mo mínísítà ní Apẹtẹ.
On Tuesday, I was ministry in Apete.
Mo mínísítà ní church àwọn ọmọ mi kan ní Apẹtẹ.
In my daughter's church in Apete.
Lórí John chapter 1 verse 44.
On John 1:44.
Ohun rere a lè ti Násárẹ́tì jáde wá.
Good thing come out of Nazareth.
Philip dá Nathaniel lóhùn.
And Philip responded to Nathanael.
Mo ti rí Mẹ̀sáyà náà.
That I've seen the Messiah in which we read in the history of our fathers.
Èyí tí a kà nínú ìwé ìtàn àkọsílẹ̀ àwọn bàbá. Wá wò ó.
Come and see him.
Nathaniel dá lóhùn.
Nathanael responded.
Mo gbọ́ nípa ti Mẹ̀sáyà.
I heard concerning Of a truth, the But it must not be Nazareth, because Nazareth is a beautiful
Lóòótọ́ ni Mẹ̀sáyà ń bọ̀. Ọ̀pọ̀ kò gbọ́dọ̀ jẹ́ Násárẹ́tì. Torí Násárẹ́tì ìlú tó rẹwà. Ó ní orúkọ ẹ̀. Ó ní òrùlé 13. Ó ní ìloro kan ní ayé ìgbà náà.
Pathway Everyone there.
Gbogbo àwọn tó wà bẹ́ẹ̀. Orúkọ ìlú yẹn.
The name of Nazareth is the name city.
Ó ní ìlú tó rẹwà. Àwọn tó wà bẹ́ẹ̀.
The people They did not prosper.
Wọn ò ṣe rere rí. Ṣé ìtàn Násárẹ́tì ò dàbí ìtàn lé wa?
Are you saying Nazareth's history is not like of our father's Look back of your father's children.
Wọ́n náà wẹ̀yìn. Ní ọmọ bàbá ẹ̀ ta ló dìde. Bàbá yín ló rà pálákòkè pẹ̀lú agbára alárẹ̀.
Struggle to get to the top through the power of the landowners.
Ẹ̀yin ọmọ bàbá lójú kan.
But you, the children, are turning in a position.
Lọ́dọọdún, gbogbo ẹ̀yin ọmọ ìtàn kan náà lẹ́ ń ká.
Children, you There is no difference.
Kò sí ìtàn tó yàtọ̀. Wọ́n lè sọ kébi tó wà.
Lift your hand.
Afẹ́fọ́ máa gbà mí àdúrà.
To want to pray.
Pé bàbá mi ò. Bàbá mi ò. Ẹ fi ẹ̀jẹ̀ wọlé wa. Ẹ fi ara wọlé wa. Ẹ fa orúkọ mi yọ. Ìtàn tó kóró yìí. Ó yà á lọ. Sọ̀rọ̀ sọ̀rọ̀. Ẹ fa orúkọ mi jáde. Nínú ìtàn kíkorò. Ẹ yọ orúkọ mi jáde. Ẹ pẹ̀lú ẹ. Ẹ yọ orúkọ mi jáde. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Wọ́n gbàdúrà. Jésù. Olúwa.
Amen. Fire.
Ẹ jẹ́ àgbà bí méjì sí ká tó máa lọ.
Let's pray two more prayers before leaving.
Inú mi dùn láti rẹ ọmọ mi láti Saudi. Olówó ń link wa láti Saudi every Thursday.
I'm happy to say my friend from Saudi.
Mo fẹ́ kó pray.
Today, let's pray.
Ẹ sà, àdúrà tí mo fẹ́ gbà ẹ gbà dáadáa.
The prayer I'm about to pray, please pray very well.
Ẹ jẹ́ sọ̀rọ̀ sà.
Please speak.
Ogun tó gbèsè àwọn òbí mi lára.
The battle avenging my parents on me.
Ọ̀rẹ́ ó gba bí di gbòlú gíga ìwọ. Ẹ ogun tó gbẹ̀san
The battle that is avenging my parents on me.
Wà iná sọ lára.
Fire consume it.
Orúkọ Jésù yẹn ẹ̀kan ló máa pè é.
We're going to call the name of Jesus.
Iná yẹn ẹ̀mẹ́ta níbi ara.
Call the fire three times.
Ogun tó gbẹ̀san àwọn òbí mi lára mi.
Battle that is avenging.
Iná sọ lára.
Fire
Oyayayayaya. Ogun tó gbẹ̀san àwọn òbí mi lára. Iná sọ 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 lára. Ẹ sọ̀rọ̀. Jésù. Olówó. Àdúrà yẹn kú méjì.
The prayer point remains two.
Bá ẹnìkan lọ́wọ́ mú.
Hold someone by their hands.
Olùfẹ́, ohun tí mi ò fẹ́ jẹ́ kó dáadáa ilé ìgbà.
The reason I don't want you to pray this prayer alone is because the family history is bigger than you.
Ìtàn ìdílé jù ẹ lọ. O nílò gbólóhùn ẹlòmíì lórí ọ̀rọ̀ ẹ.
You need someone's essence utterance or declaration over your issue. Don't deceive yourself.
Ọmọ dá máa bá dágbàdo àlójoojúmọ́ bí akọ́kọ́ bẹ́ẹ̀.
You not just praying
Ó tún ti dé, ó tún ti bẹ̀rẹ̀.
Like the male dog.
Ní gbogbo ní orí bẹ́ẹ̀ni kẹ̀kẹ́ bẹ́ẹ̀ni kẹ̀kẹ́.
The you say problem has started, there is battle again.
Ilẹ̀kùn yẹn sì kọ̀kọ̀ sí.
Yet the doors have refused to open.
Ogun òmìnira, ogun òmìnira.
The battle is not shaken.
Ọ̀pọ̀ ayé ogun ti sọ ìdí wòlíì láì gbà sí Olúwa.
A lot of you have been turned to prophets, even though you have not been called because of battle.
Kó tó di tó ti nílẹ̀.
Before you open, you close your eyes, you would have seen vision.
Ogun ní.
It's battle.
Ogun ní.
Battle.
Torí ẹ̀ ló ṣe nílò ẹnìkan.
That is why you require someone.
Owó ṣé ẹni ṣọ́gbà mi ẹni tó ń mú yẹ kó mú sísìn.
Please hold firmly the person's hand you have in your hand.
Wà máa mi ọwọ́ ìwà.
And you be shaking the
Wà fi orúkọ Jésù tó.
You shout the name of Jesus loud.
Ẹ̀yin àti mẹ́gbàá.
My sisters prayed.
Àwọn wòlíì tí bẹ́ẹ̀ bá yẹ yín jẹ́ lọ́wọ́ àwẹ̀.
Your prophet have almost destroyed your life through fasting.
Hello. Ẹ rò pé àwẹ̀ náà fi ń ṣẹ́gun.
You think you win through fasting.
Wọ́n tọ́ bẹ́ẹ̀. Àwẹ̀ kan.
It's not the fasting that will do it.
Ó gbà àwẹ̀ 90 days níwájú 90 days níwájú ẹni tí ì jẹun for 365 days.
You pray, you fast 90 days for someone that doesn't eat for 365 days.
Minus 90 days. Ẹ tó nà dúró tí o tó fàwẹ̀ mi kì í gbilẹ̀ jẹun.
The person that is standing beside you and you're trying to shake with your fasting doesn't even eat.
Ẹ̀mí ní ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ ló ń jẹ.
It's a spirit and it feeds on blood.
Òkèlè ni wọ́n jẹ tí ó supply ẹ̀jẹ̀.
You eat supply.
Tí wọ́n jẹ tí ó supply ẹ̀jẹ̀.
You eat, swallow what you eat, supply the blood that you that in it, because it's a spirit.
Ó ti ń supply ló ń jẹ tiẹ̀. Ẹ̀jẹ̀ ló jẹ tiẹ̀. Torí ẹ̀mí ni. Ìdí ni Bíbélì kan fi dé múlẹ̀.
That's why the Bible establishes that the life of the body is with the blood.
Ẹ̀mí ara ń gbénú ẹ̀jẹ̀. That is láìsí ẹ̀jẹ̀ ẹ̀mí ò lè wà. Tí ẹ̀mí ò bá wà, ìwọ gbọ́dọ̀ ní ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ tó níyẹn ni ẹ̀mí yẹn wà.
Without life, without blood, there is no life. If there is going to be life, there must be blood, because the blood that you see is where the life is in.
Hello! Ẹni lọ ọkùnrin wo lélẹ̀? Gbà wọ́n ẹ̀.
Hold someone by the hand.
Ọkùnrin alágbára.
A mighty man.
Ẹ gba àdúrà yẹn lẹ́yìn o. Ntọ́ omi tí ẹ bá ń gba àdúrà yẹn lọ́wọ́ ọ̀pọ̀ nǹkan yóò mọ̀ ṣẹlẹ̀.
While you are praying the prayer, some things will be happening.
Ẹ̀yin òṣìṣẹ́ gbọ́dọ̀ kíyèsára.
So workers have to be at alert.
Because àwọn èèyàn kan ò ní lè dúró lórí ẹsẹ̀ wọn mọ́.
Some people will not be able to stand still.
Ọkùnrin alágbára
Mighty man
tó fìdí ìtàn búburú múlẹ̀ sísí lé wa.
that is establishing bitter history, family in our family.
Iná sọ́lára.
Fire consume
Ọ̀yàdà. Ẹ ò sọ̀rọ̀. Ẹ ò sọ̀rọ̀. Alágbára tó fìdí ìtàn múlẹ̀. Iná sọ́lára. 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 Yes, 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 yes. Aha. Eléyìí ga jù. Ah, we're serious. Please help that woman. Help that woman. Hey, òṣìṣẹ́ dà, òṣìṣẹ́ dà. Help this one, help this one. Ẹ̀yin òṣìṣẹ́ dà. Aha. Yes, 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 yes. Iná sọ́lára. Yes. Ẹ̀yin òṣìṣẹ́ dà. Ẹ̀yin òṣìṣẹ́ àwọn èèyàn lọ́wọ́. Ẹ̀rọ àwọn èèyàn lọ́wọ́. Ẹ̀rọ wọn lọ́wọ́. Ẹ má jẹ́ kó forí sọ̀rọ̀. Yes, I know. Ọkùnrin alágbára. Tóbi bí nǹkan kíkọ́ rẹ̀ múlẹ̀. Ẹ̀yin òṣìṣẹ́ dà. Ẹgbẹ́ wọn dìde, ẹgbẹ́ wọn dìde. Ẹgbẹ́ wọn dìde. Yes. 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 Jésù olówó.
fire.
Ẹ̀yin òṣìṣẹ́ ràn wá lọ́wọ́, àdúrà lẹ́gbà.
Workers, you're not helping us, you're praying.
Àdúrà lẹ́gbà. Àwọn èèyàn wà ní ilẹ̀ lẹ̀.
People were falling there.
Mi láìpẹ́. Ẹ jẹ́ ìjọba ẹ mú ẹlòmíì.
Hold another person.
Ọlọ́run 1930 máa bọ̀ lójú iṣẹ́. Ìgbẹ́ àwọn bàbá mi tó sùn nínú Olúwa ẹ̀yọ́ wà padà o. Kílẹ̀ ò lè ṣe? Tálẹ̀ ò jùlọ. Ẹ̀ka lókè lọ. Ẹ̀ka jẹ̀yẹ̀ lọ. Ẹ̀mí mímọ́ ràn mí lọ́wọ́, mo fẹ́ lọ. Ọlọ́run 1930 máa bọ̀ lójú iṣẹ́. Ìgbé àwọn bàbá mi tó sùn nínú Olúwa ẹ̀yọ́ wà padà o. Kílẹ̀ ò lè ṣe?
Ló ti gbàdúrà lẹ́nu mi lẹ́nu mi lẹ́nu mi lẹ́nu mi lọ jẹ́ omi kan pé mẹ́ta.
Join them elsewhere.
Wà á pè orúkọ Jésù.
You shout the name of Jesus.
Wà á pè iná bí àrá.
You shout fire like thunder.
Ọkùnrin alágbára tí ń bẹ lábẹ́ ìtàn kíkorò ilé wa.
Mighty man that is under the history of the bitter story of my family.
Sọyẹ ibà, sọyẹ ibà.
Do you understand?
Gbogbo agbára ló fi sọ̀rọ̀. Ọkùnrin alágbára tó ń bẹ lábẹ́ ìtàn kíkorò ilé wa.
Mighty man under the bitter story of our
Iná! Àdànù. Ó yá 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 yá. Ọkùnrin alágbára lábẹ́ ìtàn kíkorò ilé wa. Iná padà. Ara padà. Ara padà. Awesome, awesome. God bless everyone. God bless you. Ah, eléyìí gbàdúrà, ó ń gbàdúrà. Ah, ó serious, ó serious, ó serious. Ó serious. God bless you. Yes. Yes. Really serious. Really serious. Yes. Yes. Jehovah. Jesus. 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 Yes. Hello. Ẹ má bínú.
Don't be angry.
Àkókò ti lọ.
Time has
Àwọn máa tẹ̀síwájú ní ọjọ́ 8 lórí ẹ̀.
But we'll progress on next Continue.
Oh, it's okay. Àwọn ọmọdé á sì fàmì ròyìn.
We're going to do the anointing.
Ẹ sọ wípé àwọn bàbá náà wà bí. Aláìpẹ́ mo wọ Pásítọ̀ Abíọ́lá lẹ́yìn rẹ̀
Since I see the next
àti Bámidélé. Ẹ jẹ́ kí ọmọ bọ̀ kẹjọ sí ìfàmì ròyìn kó lè yá.
Pastor Bamidele, please let them come so that he will join us in the anointing service to make it
Pásítọ̀ Abíọ́lá àti Pastor Bámidélé, ẹ má bọ̀. Pẹ̀lú àwọn bàbá kájọ sí kó lè yá torí àwọn èèyàn pọ̀ díẹ̀.
Because
Ẹ̀mí ni láì ká dá wọn dúró.
I would not like
Àwọn èèyàn pọ̀. Pé bàbá mi ò.
Father,
Irọ́ wọ́n ń sọ̀rọ̀ báyìí.
We don't speak like that.
Mo ti máa ń pòwe fún pé wọ́n lè bí níbùjẹ ẹran, èwo ni kò kú níbùjẹ ẹran.
Share proverb with you that you born in the manger.
Oh,
But it's a taboo for you to die.
Náwó ẹ̀ ìwọ ló máa fọwọ́ rẹ̀ tó kọ́ báyìí. Pé bàbá mi ò.
You use your hands to say, "My Father,
Ẹ fi iná pààrọ̀ mi.
Change me with fire
Kí n yé kàwé ìtàn kíkorò.
so that I will cease from reading."
Ó yá sá. Yes, Olúwa. Jẹ́ àwọn yẹn kọ̀. Jésù.
Join your hands together.
Jésù o, ìwọ lọ́dọ̀ mi àtẹ̀jẹ́ bá mi táyé mi ṣe. Jésù o. Sókè, sókè, sókè.
Lift your hands up.
Agbára Ọlọ́run ló bẹ̀rẹ̀ sí ní láti bí ìdí ẹnu.
Power of God begin to work to the entrance.
Yẹn wà lókè bẹ́ẹ̀.
And let the hands be lifted.
Àkọ́ nínú ìwé ọ̀rọ̀ lọ.
It's written in the book, Word of God.
Ní Isaiah chapter 10 verse 17.
Isaiah 10,
Pé ìmọ́lẹ̀ Ísírẹ́lì yóò jẹ́ iná.
Light
Ẹni mímọ́ ẹ̀ yóò jẹ́ ọ̀wọ́ iná. Yóò jẹ́ ẹ̀kọ́ àti ẹ̀wọ̀n ọ̀run ní ọjọ́ kan. Bíbélì pé Psalm 114.
The Bible says,
Nígbà tí Ísírẹ́lì jáde kúrò ní Ísírẹ́lì ní Íjíbítì, ara ní Jákọ́bù jáde kúrò ní àjèjì. Júdà ní ìsinmi rẹ̀, Ísírẹ́lì ní ìjọba ẹ̀. Òkú yóò sá, Jọ́dánì yóò padà sẹ́yìn. Òkè ńlá ń fò bí àgbò, kékeré bí ọ̀dọ́ àgùntàn. Àbí wọ́n lè rò pé wọ́n òkú, kí ló dé tó fi sá? Wọ́n Jọ́dánì tó fi padà sẹ́yìn. Wọ́n òkè ńlá tó fi fò bí àgbò. Wọ́n kékeré bí ọ̀dọ́ àgùntàn. Àní wá rírì wọlé níwájú Ọlọ́run Jákọ́bù. Ẹni tó sá aṣọ òkúta di sun omi. Maska bọ́ọ̀lì àbàsúndà bò. Your hands up. Báyìí bọ̀ bá ìkàbọ̀ láti ìpìlẹ̀ níbikíbi tó wà.
Wherever you are,
Please, ẹ múra báyìí. Ẹ má jẹ́ káwọn yẹn forí balẹ̀. Níbikíbi tó wà.
Wherever you may be,
Nípa agbára iná àti àtìlẹ́yìn májẹ̀mú.
Power of fire and the backing
Bọ́ọ̀lì àbàsùn àbùkà bọ́ọ̀lì àbàsùn. Ègún tó so ẹ́ mọ́lẹ̀ ní àkókò yìí.
Tie you down to this
Ó àwọn obìnrin ọ̀dájú tó há mọ́. Fàlíkà bọ̀sà. Àwọn ọkùnrin ọ̀dájú tí a ní ẹ wà. Ìgbà méje pẹ̀lú iná kan lọ́kọ̀ bàbá iná gbà. Ẹ ó ṣe rere. Ògo ni fún ọ Jésù. Jésù Olúwa